Ẹ kú déédéé ìwòyí. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ní conversation kan tí mo ní pẹ̀lú patient mi kan lánàá, tí mo ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé kò ní siblings ní tó yẹ pé wọ́n lè máa tọ́jú ẹ̀, because he lives by himself and kò lè ambulate dáadáa, kò lè rìn dáadáa. So ó wá ní òun kúkú ní pé, but gbogbo àwọn siblings òun àtòun, pé àwọn hate ara àwọn, pé wọn ò like òun. Máa ní bóyá kí tún fìyẹn ṣe topic lónìí. So mo wá kàn sọ fún mo ní ìgbà míì àwọn èèyàn wọn lè má like èèyàn, bóyá ìwà èèyàn ń gbà míì ó possible, because ẹlòmíì, they are so difficult to get along with, so àwọn èèyàn máa yẹra fún. And kì í ṣe yẹra fún within family náà, ìgbà míì náà níbi iṣẹ́, àwọn èèyàn nílé ìfẹ́ máa hang pẹ̀lú ẹ̀ ọ̀ ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀. Tó bá ti fẹ́ sọ pé kó jíjọ ṣiṣẹ́ pọ̀, àwọn èèyàn lè sọ pé àwọn ò fẹ́ bá ṣiṣẹ́, àwọn ò fẹ́ sí nínú group ẹ̀. Then mo tún wá sọ fún mo nígbà míì àwọn míì tí wọ́n like ara wọn, ó máa wà impossible pé kó like èèyàn, because some people, they don't like themselves. So ẹni tó dẹ̀ like èèyàn, báwo ló ṣe fẹ́ like tó like ara rẹ̀? Báwo ló ṣe fẹ́ like èèyàn? Because a lè pour from empty cup. Then a lot of times, some people are not psychologically okay. A kàn máa ń wò pé gbogbo àwọn tó bá ti ń wọṣọ tó wà ní títì, orí wọn pé. No, a lot of people wọ́n ní issues. Some people, they have psychological ailments bíi schizophrenic, bipolar, ẹlòmíì ti ní dementia, àwọn ò tẹ̀ rántí anybody. Mo ní so ó lè jẹ́ pé àwọn tó ń sọ ń sìn pé ò reach out to wọn, reach out to you, wọ́n lè fall into that category. Then sometimes àwọn èèyàn wọ́n lè má like èèyàn gbà mí torí nǹkan tó gbọ́ nípa èèyàn. Wọn ò monitor wọn o, but torí wọ́n gbọ́ nǹkan kan nípa èèyàn, wọn ò ní like èèyàn, wọn ò move closer to even know the kind of person tí èèyàn jẹ́. And a lot of times àwọn èèyàn máa like ẹ torí nǹkan tó ń rí gbà lọ́wọ́ ẹ, kì í ṣe pé wọ́n really like ẹ, because ọlọ́mọ ẹ̀kọ́ tayàn kú lónìí wọ́n pẹ̀lú àwọn tó máa sọ pé lé ló lọ tààràrà. So likeness is just personal, bí ẹlòmíì kàn máa rí èèyàn ní títì, kò mọ̀ rí o, pé ara lè máa wo news ní kó dẹ̀ wà pé àmì like onítọ̀hún yẹn, kò mọ onítọ̀hún yẹn rí, ó kàn máa sọ pé òun ò like ẹ ní. So it's just personal feelings tí èèyàn máa ní fúnra yàn pé so kó má worry pé then kó má wait for them to reach out to him, torí mo béèrè pé ṣé ó mọ phone number wọn bí kankan, ó ní òun mọ phone number wọn bóyá 5, 6, 7 years ago, pé but òun bọ̀ bóyá wọ́n ti ṣì ń gbé ní California. Mo ní so kí ló hesitate? Just call them. Tó bá dẹ̀ sọ pé wọ́n ti já phone, phone yẹn belongs to somebody else, ó mọ̀ pé you reach out to them. Ó wá ní, "Okay Yomi, I will do that." So nǹkan tí mo kàn ní kí n sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí ni pé some people, they don't like you for one reason or the other, but àwọn ló mọ nǹkan tí wọ́n ṣe like èèyàn. And ẹlòmíì, especially Naija tá ti wá, they will like you because bóyá ojú ọmọ ìyá wọn. And kì í ṣe dandan náà pé èèyàn jọmọ ìyá wọn gbà mí, because a mọ̀ a rí àwọn ọmọ ìyá àwòsá mi náà tó yẹ pé wọn like ara wọn, wọn ò rorò ire síra wọn rí. So it's just personal feelings, but ẹ jẹ́ ká kàn máa hate èèyàn unnecessarily tó bá ṣẹ̀ wá, tó rò wá, tó ṣe ìjàmbá sí wa. So why? Because ìgbà míì a máa ń dínà oore tí Ọlọ́run fẹ́ ṣe fún wa, ká máa bọ̀ hatred fún ẹni tí a mọ̀ rí because wọ́n rojú ẹ̀ fún wa, because gbogbo nǹkan tá a bá ṣe láyé yìí, Ọlọ́run rí o. Iṣẹ́ ọwọ́ olúkálùkù ló máa ṣàdúrà àbí kó ṣépè fún. Tẹ́lómi máa ní wọ́n ń ṣe òun, ẹlòmíì wọ́n ṣe, ẹlòmíì ló ń ṣe rẹ̀, because kò rí nǹkan tó dùn nínú ẹnìkejì ẹ̀ rí. Ìbàjẹ́ ìbàjẹ́ ló máa wá sí wọn. So orúkọ bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀. And you can hide, but Ọlọ́run rí ẹ. Ọlọ́run, kò sí nǹkan tí a ṣe láyé ìtọ́ Ọlọ́run ò rí o. Nǹkan tí mo sọ fún bọ̀bọ̀ yẹn, just reach out to your family. Tó bá dẹ̀ dẹ́ lóhùn, tó bá sì ní phone number yẹn, very good to you, but at least o mọ̀ lọ́kàn ẹ, because you need help and you don't have so much money, torí òyìnbó ni, to live bó ṣe fẹ́. So bóyá ó nípa tó lè ṣe fún ẹ, because ó ní Orange County náà lọ ń gbé. Orange County náà mo ti lọ rí ní àná yẹn. So reach out to them. Tó bá dẹ̀ ti já fóònù wọn àbí nǹkan kan, bọ́lọ̀ ń ṣe fẹ́ nìyẹn.
But má sọ pé torí nǹkan tẹ́ ti ṣe ní kékeré, or especially irú Nàìjíríà yẹn, táwọn ọkùnrin máa ń fẹ́yàwó púpọ̀, tèmi lélẹ̀, ọmọ ìyá tèmi lélẹ̀, ọmọ bàbá mi lélẹ̀. No. Ọmọ ìyá pàápàá ó ń ṣèyàn láyé ta wọ́n ní àjùmọ̀bí ò kan tàánú, ẹni tọ́lọ́run bá rán síyàn ni. Má sọ pé torí pé èèyàn kan jẹ́ ọmọ bàbá ẹ̀, ó dẹ̀ máa sọ pé ò like ẹ̀. No, tó bá ṣẹ̀ is another scenario, but téèyàn ò bá ṣẹ̀ tó rò ẹ́, má sọ pé ò like èèyàn. Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀, because anything tá a bá ń ṣe láyé yìí, ó hàn sọ́lọ́run. Then ìgbà míì, a máa máa pray, a máa máa wò pé wáyé tàdúrà wa yóò fi gbà. Ó lè jẹ́ ìkánú wa ni àdúrà ẹlòmíì ò ṣe gbà. Kọ́lọ́run bá kó dẹ̀ káṣẹ́ rere mọ́ gbogbo wa lọ́wọ́. But èèyàn ò ń fi ara pamọ́ fún Ọlọ́run. Ọlọ́run rí everything, ó rí nakedness wa because òun ló dá wa. So just do good. Don't dislike anybody for just pé torí pé àwọn èèyàn rojọ́ fún ẹ, or just pé torí kì í ṣọmọ ìyá mi, or just pé torí pé a jọ ń ṣiṣẹ́, ó rọ́wọ́ mú, is my supervisor. Tó bá ṣe, call him or her, but má harbour grudges fún anybody. Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀. And sometimes kí wọ́n máa harbour grudges pàápàá, ó máa ń fa cancer síyàn lára, ó máa ń fa egbò inú síyàn lára, ó máa ń fa stress because you always thinking about that person pé I mean like it, mi like it, tó dẹ̀ ṣẹ́ tó ọ̀rọ̀ ẹ̀. So ọ̀rọ̀ mi ò ju báyìí lọ. Kí Ọlọ́run ọba kó máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa o. Àní rìn ìjọ tẹ́bi ń pọ̀ náà o. Peace out. Ire o.